Atọ́nà ilẹ̀ Oòduà tó tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Olóyè Bọ̀dé Ìbíyínká George, ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọba ìlú Benin nípínlẹ̀ Edo, Ọba Ewuare II, àti olórí ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò Ohanaeze Ndigbo, ìyẹn Olóyè Emmanuel Iwuanyanwu tán sọ lórí ìlú Èkó tí Bọ̀dé George jẹ́ ojúlówó ọmọ abínibí ibẹ̀. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní ọba ìlú Benin ló dá wàhálà sílẹ̀ lásìkò tó ṣàbẹ̀wò sí gómìnà Babájídé Sanwó-Olú ní ilé ìjọba ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ kó di mímọ̀ wípé tẹ́nàǹtì òun ní gbogbo ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, nítorí pé ìran bàbá àwọn ló tẹ ìlú Èkó dó, àti wípé àjèjì ní gbogbo ọmọ Yorùbá ní ìlú Èkó. Lẹ́yìn tí ọba Ewuare sọ ọ̀rọ̀ ńlá yìí, èyí tó dá ariwo ńlá lẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ìní olórí ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo, ìyẹn Emmanuel Iwuanyanwu, tó sọ lọ́jọ́sí wípé tọ́ọ̀gì ni àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n tó padà tó sọ pé òun kò kó gbogbo ọmọ Yorùbá pọ̀, àfi àwọn tọ́ọ̀gì tó kọlu àwọn Ìgbò lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó lóṣù kẹta ọdún yìí. Ìlú náà tún kó àwọn oníròyìn jọ, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn Ìgbò làwọn tẹ Èkó àsìkò ìdó, nítorí pé inú ìrà àti igbó ni Èkó wà tí kò ṣeé fi yangàn tí gbogbo àwọn ọmọ Yorùbá ń sá fún un. Ṣùgbọ́n nígbà tí àwọn ará ilẹ̀ Ìgbò dé Èkó, ní làwọn tún Èkó ṣe, táwọn mú iléeṣẹ́ ńláńlá àti ìdàgbàsókè bá bẹ̀, èyí tó ṣe fi yangàn báyìí. Nígbà tí ó ń sọ̀rọ̀, nígbà tí kò sí ọ̀pọ̀ àgbà ilẹ̀ Yorùbá kankan tó sọ̀rọ̀ tàbí ọba ńlá ilẹ̀ Yorùbá tó sọ̀rọ̀, Olóyè Bọ̀dé George inú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 6 oṣù kejìlá tá a wà yìí, ó jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí kò bá làákàyè mu ìní ọ̀rọ̀ tí àwọn méjèèjì náà sọ, ìyẹn ọba Ewuare àti olóyè Iwuanyanwu. Ó ní pẹ̀lú nǹkan tó dé bá Nàìjíríà tí ebi ń pa àwọn èèyàn, táwọn èèyàn ń pariwo ìnira àtọ̀wọ́n gógó, ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé ọ̀rọ̀ ẹni tó ní Èkó tàbí ẹni tí kò ní Èkó ìlú ń jáde lẹ́nu ọba Benin àti olórí àwọn ọba ilẹ̀ Ìgbò. Bọ̀dé George wá jẹ́ kó di mọ̀ wípé kò sí àríyànjiyàn pé àwọn Yorùbá ìlú ní ìlú Èkó. Ó ní gẹ́gẹ́ bí ojúlówó ọmọ bíbí ìlú Èkó, gbogbo àwọn èèyàn ló mọ̀ pé Yorùbá ìlú ní Èkó, àti pé báwọn Yorùbá ṣe máa ń kó èèyàn mọ́ra, pàápàá àwọn aráàlú Èkó tí wọn kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, ìlú fẹ́ jẹ́ káwọn kan fẹ́ máa ṣe àǹfààní náà lò kí wọ́n sì máa sọ yìí pé kì í ṣe Yorùbá ìlú ní ìlú Èkó.